PDP fọ̀nà ìta han Fáyọ̀ṣe, Anyim àtàwọn méjì míì. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ti jáwé lọ wábìkan jókòó síná, a ò fẹ́ ọlẹ́gbẹ́ wa fún gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan, Ọ̀gbẹ́ni Peter Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe. Wọ́n lọ́kùnrin náà ń tasẹ̀ àgẹ̀rẹ̀ sófin ẹgbẹ́, ìwà àti ọ̀rọ̀ tó lè da ẹgbẹ́ rú ló ń hù tó sì ń sọ. Àwọn ò sì nífẹ̀ẹ́ sírú àṣà pálapàla bẹ́ẹ̀ láàrin àwọn. Bákan náà ni lẹ́tà ọ̀hún kan ọkùnrin fọ̀yìndò-fọ̀yìndò ọmọ bíbí ìpínlẹ̀ Ebonyi ní Anyim Pius Anyim, tó ti fìgbà kan jẹ́ olórí àwọn aṣòfin àpapọ̀ nílẹ̀ wa, Senate President, àti akọ̀wé fún ìjọba àpapọ̀. Wọ́n ní kóun náà ṣe gààyà fẹ́gbẹ́ àwọn náà. Àwọn méjì míì tí PDP tún fọ̀nà ìta hàn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù kẹta yìí ní ọ̀jọ̀gbọ́n Dennis Itiaya tó jẹ́ èèkàn ẹgbẹ́ náà nípínlẹ̀ Benue àti dókítà Aslam Aliyu nípínlẹ̀ Zamfara. Yàtọ̀ sáwọn mẹ́rin tí wọ́n lé lẹ́gbẹ́ wọn yìí, ẹgbẹ́ náà tún pàṣẹ pé kí ìgbìmọ̀ oníbàáwí ẹgbẹ́ mójútó ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Benue, Ọ̀gbẹ́ni Samuel Ortom. Wọ́n fẹ̀sùn kàn án pé ó ṣiṣẹ́ lòdì sí ẹgbẹ́, ó sì níwà tó lè dẹ́gbẹ́rú lọ́wọ́. Torí ẹ̀ kí wọ́n tanná wòdì gómìnà ọ̀hún, kí wọ́n sì ṣèdájọ́ tó yẹ fún un gẹ́gẹ́ bí òfin ẹgbẹ́ àwọn. Nínú lẹ́tà kan tí akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ PDP, Ọ̀gbẹ́ni Débọ̀ Ológúnàgbà buwọ́lù tó sì fi léde fáwọn oníròyìn, ó ní lẹ́yẹ òsọkà bẹ̀rẹ̀ láti ọjọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù yìí tóun fi lẹ́tà náà léde ní Fáyọ̀ṣe, Anyim àtàwọn méjì táwọn júwe ọ̀nà ìta fún sì gbọ́dọ̀ fáwọn láàyè náà. Bákan náà ló ní òfin ẹgbẹ́ PDP táwọn ṣàtúnṣe sí lọ́dún 2017 làwọn gùn lé láti fa gómìnà Ortom lé ìgbìmọ̀ oníbàáwí lọ́wọ́. Ẹgbẹ́ náà ní láìka àbájáde èsì ìdìbò 2023 yìí sí o, ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ PDP jákèjádò Nàìjíríà kò yingin, àmọ́ àwọn kọ̀ǹda inú ìrẹsì làwọn ń mójútó ọ̀rọ̀ wọn bó ṣe ń jẹyọ. Tẹ́ ò bá gbàgbé, gómìnà Ortom wà lára àwọn gómìnà PDP márùn-ún tí Nyesom Wike, gómìnà ìpínlẹ̀ Rivers, kó sòdí tí wọ́n dẹ́yẹ sẹ́gbẹ́ òṣèlú wọn àti olùdíje fúnpò ààrẹ ẹgbẹ́ náà, Alhaji Atiku Abubakar, lásìkò ìdìbò tó kọjá yìí. Nípínlẹ̀ Benue, ọ̀rọ̀ yìí kò jẹ́ kẹ́gbẹ́ PDP rọ́wọ́ pọ́nlá, èyí sì ṣàkóbá fún Àtíkù àti gómìnà Ortom alára, torí òun náà lulẹ̀ nínú èròǹgbà rẹ̀ láti lọ sílé ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn sẹ́nẹ̀tì. Bẹ́ẹ̀ ló jẹ́ olùdíje fúnpò gómìnà lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, APC, òjíṣẹ́ Ọlọ́run Reverend Father Hyacinth Alia ló wọlé ìbò sípò gómìnà dípò olùdíje tí Ortom fà kalẹ̀ tó sì ṣàtìlẹ́yìn fún. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.